سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، إن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó tún ṣe nírọ̀rùn fún wa láti gba àwẹ̀ Ramadan títí òní, tó ṣe pé òun náà ní ẹlẹ́kẹta nínú oṣù Ramadan ti ọdún yìí. So abẹ́ Ọlọ́run ọba náà kí ó mọ́ṣá sí ní ìtẹ́wọ́gbà látọ̀dọ̀ rẹ̀. Tafsir al-Qur'an tí a ń bá kíkà rẹ̀ lọ nínú Suratul Baqara, níbi tí a kà lánàá àti parí àyà ẹyọ kan tó jẹ́ àyà 102. So kò bá dá kí ẹnìkọ̀ọ̀kan nínú wa náà ká máa gbé al-Qur'an yẹn lọ́wọ́, kí Ọlọ́run bá kí wà lè jẹ́ kí á rí ládàá odidi yẹn ní àgbà pé. Nínú súra náà a kà pé wattaba'u ma tatlu shayatinu ala mulki Sulaiman. So níbi ọwọ́ ìgbẹ̀yìn rẹ̀ pé wa ma hum bidarrina bihi min ahadin illa bi idhnillah, bẹ́ẹ̀ ni àkàdé ní àná náà.
أعوذ بالله من الشيطان الرجيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون. ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله خير لو كانوا يعلمون.
A kà ní àná pé Olúwa subhanahu wa ta'ala ó ń fi àyà yìí ṣàlàyé ìpìlẹ̀ àti ìdájọ́ tó rúpọ̀ mọ́ ìmọ̀ ṣe idán, òun náà ni ìmọ̀ ṣe ògùn, gbogbo àwọn ògùn oríṣiríṣi, mọ̀híbà, fìrákù, yẹni tẹ̀síkìrù, gbogbo àwọn oríṣiríṣi táwọn èèyàn máa ń ṣe, nìdáhù, kẹlmẹjìnnúnù, gbogbo àwọn oríṣiríṣi hìláàkì, gbogbo ẹ̀ táwọn èèyàn máa ń ṣe tán máa ń pè ní àṣírí, ìpínlẹ̀ rẹ̀ òun náà ni à ń ṣàlàyé lánàá. Wallahi alazim, ọ̀rọ̀ yìí kìí ṣe ọ̀rọ̀ àwàdà, torí pé ní tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n mọ̀ Nínú ìlú yìí náà ni àyà yìí ẹnu ìsábà lọ́bẹ̀ káwọn èèyàn ó jẹ́ kí àlàyé rẹ̀ kó yé àwọn èèyàn ipe àyà al-Qur'an ó tọ́ka sí gbogbo nǹkan táwọn èèyàn ń pè ní àṣírí yìí, ipe nǹkan burúkú ni. Wala yuflihu sahiru haythu ata. Nínú àyà yẹn, àyà tí àwọn èèyàn máa fi ń ṣàlàyé pé ìmọ̀ pidán, ìmọ̀ ṣògùn. Ọjọ́ kan, ọ̀kan nínú àwọn àfáà lọrin náà ni ó ti kú, ó máa ń ṣe wáàsí káàkiri. Mo wá ń gbọ́ ìjọ kan ní ń tú àyà tí mo kà yìí. Mo ní ehin, àṣé ó ti ẹ̀yẹ yín náà pé tí ń jẹ́ síhìrù, ṣògùnṣògùn náà débẹ̀. Ó ní wala yuflihu sáhìrù haythu ata. Ó ní gbogbo ẹni tí bá ń ṣògùn kò ní ṣe oríire, kò ní ní àbáyọrí dáadáa, gbogbo ẹni tí bá ń ṣògùn. So ó túmọ̀ sí pé àwọn náà mọ̀ pẹ̀lú àyà tí mo kà wọn. Àmọ́ àyà eléyìí tó ń sọ ìpìlẹ̀ rẹ̀ ọ̀rọ̀ pé kò ní ṣe oríire kọ́, èyí ó di kèfèrí náà ni a kà ipe àwọn Banu Israel wattaba'u, àbáwọn Yahudi wattaba'u ma tatlu shayatinu ala mulki Sulaiman. Wọ́n ń gbọ́lá fún àti máa tẹ̀lé àti gbà wọlé ohun tí àwọn shayatin, yẹn ni pé àwọn àlejànú tí wọ́n ń tì mọ́ ọlá anabi Sulaiman. Olúwa ní wa ma kafara Sulaimanu, anabi Sulaimanu kì í ṣe kèfèrí, walakinna shayatina kafaru, àwọn àlejànú àwọn ni wọ́n ya kèfèrí pẹ̀lú pé yu'allimuna an-nasa sihra, wọ́n mọ idán, wọ́n tó wá ń kọ́ àwọn èèyàn ní idán. Wa ma unzila ala al-malakayni bi Babila Harut wa Marut, àti nǹkan tí a sọ kalẹ̀ tí ó ń jẹ́ idán fún àwọn màláìkà méjì kan, Harut wa Marut, tí orúkọ wọn jẹ́ Harut àti Marut. Bí Babil Harut, àwọn ní àyíká tí ń jẹ́ Babil ní Harut wa Marut. Wa ma yu'allimani hatta yaqula innama nahnu fitnatun fala takfur. Àwọn màláíkà méjèèjì yìí, ẹni tó bá wá tó bá ní idán lòun fẹ́ kọ́ lọ́dọ̀ wọn, wọ́n wá sọ fún pé a má kọ́ idán yìí, má kọ́, torí pé kí ni, má di kèfèrí. Walaqad alimu wa ma hum bidda yufarriqu hatta yaqula innama nahnu fitnatun fala takfur. Wọ́n ní fitina làwọn jẹ́, àdánwò làwọn jẹ́ fún yín, fala takfur, ẹ má ya kèfèrí sọ́lọ́hun. Wa yata'allamuna ma minhuma ma yufarriquna bihi bayna al-mar'i wa zawjihi. Àwọn èèyàn wọ́n máa ń kọ́lọ́dọ̀ àwọn màláíkà tán jẹ́ àdánwò yìí, wọ́n máa lọ lè kọ́lọ́dọ̀ wọn nǹkan tí wọ́n máa fi ń ṣe òpinya láàrin ọkọ àti ìyàwó rẹ̀. Wa ma hum bid-darrina bihi min ahadin illa bi idhnillah. Níbi tí adé lánàá nù, Olúwa subhanahu wa ta'ala ń jẹ́ kó yé wa ipe bí ó sì gbọdọ̀ rinlẹ̀ nínú ẹ̀mí wa pé idán ń bẹ, torí pé Olúwa subhanahu wa ta'ala ògùn ń bẹ, òun gangan jẹ́ kó yé wa nínú al-Qur'an. Àmọ́ tó gbọdọ̀ jẹ́ ìgbàgbọ́ mùsùlùmí, òun náà ni kéèyàn gbà pé wa ma hum bid-darrina bihi min ahadin illa bi idhnillah. Gbogbo ẹni tí bá ń sọ pé òun lóògùn àbóhun nínú nkàlẹ̀ àbóhun láṣìírí, gbogbo ẹ̀ nǹkan kan tó lè ṣe fún ẹ̀dá ọmọ èèyàn kan kò sí àfi pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba. Eléyìí ni tó gbọdọ̀ jòkó nínú ìmánì wa, torí pé àwọn àyà al-Qur'an lóríṣiríṣi náà ló pọ̀ ní ṣàlàyé ipe kò sí ní tí ó lè ṣe ọmọ ẹ̀dá èèyàn kan tí ì bá ṣe ń tolúwọ́ bá fẹ́, tí ì bá ṣe ń tolúwọ́ bá mọ̀ sí, tí ì bá ṣe pé pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba. Ẹnìkan ò lè jáde kó lóun ó fi nǹkan kan sí ọ kẹrù ọwọ́ àmọ́ wá bà ọ́, tẹ́rù bá ń bà ọ́, ó ti kọjá àlàyé ni pé ó ṣe ó dúró nípò tí Olúwa bá ní kó dúró. Torí pé kí ni tábàrà lè wo àwọn àyà al-Qur'an mi táwọn suratu Yunus àyà 27, Olúwa bá subhanahu wa ta'ala ó ń jẹ́ kó yé wa níbẹ̀ ipe wa in yamsaska Allahu bidurrin 107, àyà 107, wa in yamsaska Allahu bidurrin fala kashifa lahu. Olúwa ní tí mo bá fi ìnira kàn ọ́, fala kashifa lahu illa hu, kò sẹ́ni tó lè ní gbé ìnira náà kú fún ọ àfọlọ́hun. Wa in yuridka bi khairin, tolúwa bá sì ní oore ni mo fẹ́ kó ṣẹlẹ̀ sí ọ, wala radda li fadlihi, Kò sẹ́ni tó lè dá nǹkan yẹn padà wípé dáadáa tó fẹ́ ṣẹlẹ̀ sí ọ yìí àní jẹ́ ó ṣẹlẹ̀ sí ọ, àbí aburú láwọn á ní kó sí ọ, kò sí ń tọ̀hún. Yusibu bihi man yasha'u min ibadihi. Olúwa ẹni tó bá wu èmi Ọlọ́run ọba náà mo lè ní kí n ti ń jẹ́ aburú kó ṣe. Yusibu bihi man yasha'u min ibadihi. Ẹni tó bá wu èmi Ọlọ́run, tó bá ẹni tẹ́nìkan bá lóun fa aburú ṣe lágbájá, ń fa aburú kàn án, tó bá wù mí ni. Tí ò bá wù mí láéláé kò lè ṣeé ṣe. Olúwa ní wa huwal ghafurur rahim. Èmi Ọlọ́run ọba náà lọ́ba aláforíjìn, ọba oníkẹ́. Olúwa tó sọnù Suratul An'am àyà 17, ó ní wa in yamsaska Allahu bidurrin fala kashifa lahu illa hu wa in yuridka bi khairin wa in yamsaska bi khairin fa huwa ala kulli shay'in qadir. Olúwa ní tí n bá fi nira kànyà, kò sí ń tọ̀hún tó lè ní màá mú kú. Tí n bá sì ní oore ní kó kànyà, kò sẹ́ni tó lè dá oore ń padà pé ara ni mo fẹ́ kó ní. Ibi gbogbo àwọn àyà yìí ń ṣàlàyé fún wa pé yóò ẹni wa ma hum bidarrina bihi min ahadin illa bi idhnillah. Nǹkan kan ò lè nìyàn lára nínú dán, nínú oògùn, nínú àṣàsí, àfi tó bá wù Ọlọ́run ọba. Olúwa tó ń sọ ń bò mí, ó ní fa huwa ala kulli shay'in qadir. Agbára mi ká gbogbo nǹkan, kò sí tí ipá èmi Ọlọ́run ọba ọ̀ka. Tó bá ti rí báyìí, ó túmọ̀ sí pọ́ mi èèyàn mùsùlùmí ó gbọ́dọ̀ jókòó kọ́kàn rẹ̀ ó balẹ̀ lérí gbogbo tí bá ń jẹ́ ẹ̀dẹ́ èèyàn lápapọ̀, lérí gbogbo tí ń jẹ́ èdè èèyàn lápapọ̀, tí bá ń yọ iná lẹ́nu, tí ń yọ iná nídìí, tí iná ń sẹ́ lọ́wọ́ rẹ̀, tó ló wọn fi aburú kàn, kí wọ́n sọ fún pé wàláhì ó lè ṣe nǹkan kan fún mi, àfi ntọ́lọ́mbá ni ó ṣe mí. So irú ìmánì yìí náà ni tí Olúwa bá subhanahu wa ta'ala tó ní ìdí lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ìgbà wọn lámà jẹ́ mùsùlùmí gidi lọ́dọ̀ rẹ̀. Àwa gan àwa rí i pé tíyẹn bá dérú stage yìí nínú ìmánì, ọkàn yẹn gan balẹ̀ nínú gbogbo tí ń jẹ́ mukhawifat, gbogbo àwọn kan tí máa ń báyàn lẹ́rù nílé ayé. Olúwa bá tó sọ ní Suratul Hadid, ó ní ma asaba min musibatin fil ardi wala fi anfusikum. Olúwa ní aburú kankan ò lè ṣe ẹ̀yin èèyàn, nǹkan kan ò lè ṣẹlẹ̀ láburú fil ardi lórílẹ̀ ayé, wala fi anfusikum, kódà ẹ̀yin gan aburú kankan ò lè ṣe yín, illa fi kitabin, àwọn Ọlọ́run ti kọ́ kalẹ̀, min qabli an nabra'aha, síwájú kí nǹkan náà ká tó dáa kó yá máa ṣẹlẹ̀, Ọlọ́run ti kọ́ kalẹ̀. Inna dhalika ala Allahi yasir. Olúwa ní kí nǹkan yóò ṣẹlẹ̀ ọ̀rọ̀rùn tó wọn bá ti fẹ́ kó ṣẹlẹ̀, ọ̀rọ̀rùn fún wọn Ọlọ́run ọba. Bákan náà Olúwa bá sọ pé ma asaba min musibatin illa bi idhnillah. Olúwa ní kò sí nǹkan kan tó lè ṣe yín àfi tèmi Ọlọ́run bá yọ̀ǹda bí kò ṣe yín ni. Tí n bá fẹ́ kó ṣe yín, kò sí tó lè ṣe yín. Olúwa ní wa man yu'min billah, ẹni tó bá jẹ́ olùnígbàgbọ́ sọ́lọ́run Suratul Hadid, ẹni tó Suratul Taghabun, wa man yu'min billahi yahdi qalbah. Olúwa ẹni tó bá nígbàgbọ́ sí mi Ọlọ́run ọba, tó gbà pé ẹnìkan kò lè tu irun kan lára àwọn bí àṣà Yorùbá, wàláhì ọ̀rọ̀ tó dáa ni ọ̀rọ̀ òun. Kéèyàn mọ́ sọ fún yàn pé ó lè tu irun ẹyọ kan lára mi, kò sẹ́nìkan tó lè tu irun ẹyọ kan lára yàn àfi tó bá wu Ọlọ́run ọba. Olúwa ní wallahu bi kulli shay'in aw bima bi kulli shay'in alim. Olúwa ní èmi Ọlọ́run mo mọ̀ sí gbogbo nǹkan. Tí nǹkan yẹn bá ṣẹlẹ̀ yín mọ̀ sí, tí n bá fẹ́ kó ṣẹlẹ̀ màá mọ̀ sí. So bí iná lè gbọ́dọ̀ jòkó jẹ́ kíyàn mọ̀ pé yàní wa ma hum bidarrina bihi min ahadin illa bi idhnillah. Ìnira kankan lè báyàn àfi tó bá wu Ọlọ́run ọba. Wa yata'allamuna ma yadurruhum wa la yanfa'uhum.
ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون.
Al-Imam Ibn Kathir rahimahullah, gẹ́gẹ́ bí a sì máa ń ṣe ní àlàyé ipe na'tamid kathiran ala tafsirihi, ipe tafsiri Imam Ibn Kathir yìí òun náà ni ó máa jẹ́ tí a máa gbára lé púpọ̀ jù láti máa lò.
Sufyan bin Thawri rahimahullah, ìgbà tí wọ́n ń ṣàlàyé àyà yìí, wọ́n ní illa bi qada'illah, yẹni pé wa ma hum bidarrina bihi min ahadin illa bi qada'illah, yẹni pé ìnira kankan ò lè kàn yàn àfi kó jẹ́ pé pẹ̀lú àkọọ́lẹ̀ Ọlọ́run Ọba. Muhammad bin Ishaq òun ní illa bi takhliyatin baynahu wa bayna ma arad, àfi kó jẹ́ pé nǹkan yẹn nítorí wọ́n bá gbèrò pé yóò ṣẹlẹ̀ náà ni, tọ́lọ́wọ́n bá ní kò ní ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Al-imamu al-Hasan al-Basri rahimahullah, gbà tó wọn tó àyà yìí, ó ní na'am ma sha Allahu sallatahum alayhi wa man lam yasha lam yusallithum wala yastati'una min ahadin illa bi'idhnillah. Ó lẹ́nu tó bá wù Ọlọ́run ni náà làwọn èèyàn lè ké mọ́, wọ́n lè dúnkokò mọ́ pé àṣà sí ọ. Ẹni tó bá wù Ọlọ́run ọba ni ó lè ní kó mu. Tí ò bá wá wù Ọlọ́run ọba, wọ́n sà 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 sà, ipa wọn ò ní kàn kankan lérí ẹ̀, wọ́n kàn máa sà náà ni, inú wọn máa sà, inú wọn sì máa bàjẹ́, wọn máa pé ah àti ẹ̀ wá sa kínní yìí kò tí ẹ̀ wá ṣe. Àmọ́ tí n tá ń sọ pé idán ò ní í ṣe lérí yàn, àbógun tó bá sàṣìyàn kò lè ṣe, kìí ṣe pé wọn náà lọ lè wá wá àwọn oògùn ipe gbẹrẹ lèmi náà lọ lè wá ní wá sí, àbí ìgbàdí lèmi náà wà ní màdìmọ́dì, àbí asokọ́rùn ní màá sokọ́rùn, àbí nínú ilé mi ní de nǹkan mọ́, tí nǹkan bá ti ń bọ̀ yóò wọn bá mi dá padà. Irú eléyìí kọ́ pé arọ́ bi tààrà níwà lọ lè wá arọ́ bi ọ̀ràn kankan, òun fi oògùn ṣe kí ni, òun fi ń kojú oògùn nu. Ìtọ́ bá jura wọn lọ náà ni ṣètà, ẹni tí Ṣètánì rẹ bá lágbára fúnra jura wọn lọ, ìkan wà tẹ̀ fún kan. Àmọ́ ẹni tí ó bá fẹ́ rìn, subhanallah alazim, ẹni tó bá fẹ́ kojú ẹni tí ń jẹ́ idán yìí, tó ṣe pé Ọlọ́run ọbọ̀ wa ní fún àwọn tí wọ́n bá ń ṣe ní yọ̀ǹda, kò ní jẹ́ kí nǹkan yẹn kó ṣe àfàìṣe nǹkan náà. Tọ́lọ́run bá wù Ọlọ́run ló ní kí nǹkan náà ṣe, ló ní kí oògùn tó bá ń sàṣe ọ kó ṣe. Tóra tìrí náà tabi'un tó ṣe pé àkekèé lásán lọ gan, akẹ́kẹ́yìn kankan yín gan, ọ wá wúra rẹ̀ pé ah, kí ló dé tí kankan yín fi gán mi náà o, àbá kèké kí ló tó fi gán mi? Wá wò pé ah, ń ṣe nǹkan tó yẹ kí n ṣe lónìí ni. Kí ni nǹkan náà? Kò ṣe àdìkáàrù tí anabi sallallahu alaihi wasallam ní kò ṣe, yẹn ni pé kò ṣàdúrà tánàbí ní kò ṣe. Ẹni tó bá ń ṣe pé àwọn nǹkan tánàbí sallallahu alaihi wasallam ní ká máa ṣe ní í ṣe, wàláì kò sí ipá àjẹ́, ipá oṣó, ipá aláṣàsí tó lè ká. Aranjúmọ́ ni, afẹjúmọ́ ni, asánjúmọ́ ni, kò lè ran kankan lára rẹ̀. Yóò kàn máa ṣe ojú wọn, ojú wọn kàn máa ṣẹ́ náà ni, kò sì ní ní atharu kankan, kò ní lápá. So látara pé kí ni èèyàn ti sádi Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ọba tó ṣe pé òun gangan ló dá idán, ló dá ẹni tí ń ṣe idán náà, èèyàn ti lọ lè sádi. So Olúwa ń sọ ẹ̀yẹn ni pé Olúwa ní pé àníkíní yìí, oògùn tẹ́ ń ṣe yìí kò ràn kankan, ìtọ́pọ̀lọmọba kan fẹ́ náà ni ó kàn ṣe. Olúwa tó wá ní ṣe rí ìṣesí àwọn èèyàn, ìyẹn ni pé àwọn èèyàn yata'allamuna ma yadurruhum wala yanfa'uhum, in tí ó ní wọn lára iná ni wọ́n lọ lè ń kọ́ lára oògùn táwọn èèyàn ń wá káàkiri, nankali àṣírí àwọn àgbàlagbà, ìmọ̀ kojúbọlé kiri. Kò sí nǹkan kan tí ó ràn lára yín ju pé ìnira ni ó kó bá yín lọ, ìnira náà ni ó kó bá yín lọ. Ẹlòmíì ò lè jòkó, yóò máa pòrí ọ̀dọ̀ àfa lọ́dún mẹ́wàá lọ́dún mẹ́wàá, yóò lóhun ṣe é dímọ́. Kọ́dà àfa mi ò ní ní tí ń wá àwọn gan lọ́dọ̀ rẹ̀, kò sí lè sọ fún pé yìí ní yóò wá jẹ́ńyà jẹ́ńyà jẹ́ńyà, yóò gbowó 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 lọ́wọ́ rẹ̀. Tó bá yà máa rí pé ẹni yóò máa wá ṣe ìpèlè àfa òun pé Ọlọ́run yóò da fún àfa àlágbájá. Bá ní kí ló ní òkúrọ́ ní àwọn bàbá ń wáyé ṣe jàǹbá fún wa, bá ní jàǹbá òun náà ṣe fún yín. Ọdún 10 wọn fi ṣe ìdí wọn, ìdí wọn yìí ń wá gùbárí lọ́dọ̀ wọn, gùbárí kọ́ àwa yìí ni pé mo wá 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 wá, wọ́n sá tàn mí náà ní kọ́ra kí kan, mo wá lọlẹ̀ tápà, wọn padà lọ lè rí òtún oníranù, ó rí nǹkan nílọrin, ó tún kọrí sílẹ̀ tápà. Ẹ dákun, gbogbo ẹ̀ náà tó bá mú lọ́mú bọ̀ náà nǹkan lórí kíni ntí ó sọ̀yàn di kèfèrí. Ẹ dákun, wa ta'allamuna ma yadurruhum wala yanfa'uhum, nǹkan tí ó kó nira bá wọn ní wàláhì tí wọn bá ń ṣe oògùn, wàláhì aláyà nira ní bẹ́ẹ̀.
Ẹ máa gbogbo wallahi summa billahi alladhi la ilaha illa huwa. Ní tí ń sọ yìí, qad dhuqtu hulwan wa dhuqtu murran wa hakadha aishul fata durubun. Àwa ti tọ́ dúdú dúdú bẹ̀ àtọ̀ wò, dúdú náà là ń tọ́ wò lọ́wọ́ yìí o. Wa dhuqna murran, ntọ́kọ̀rọ̀ ń bẹ̀ àti tọ́ wò pé àsátìbọ̀ tó ń gùn ni. Ẹ wà máa ẹ ọmọ sin, ẹ máa sin gbẹ́rẹ́, máa sin sẹ́rùn ẹsẹ̀. Tẹ́ bá rí ẹni tó bá fẹ́ràn oògùn láyé, kò ní ní ìsinmi tó fi bọ́ síwájú Ọlọ́run, tí ó fi kú, kò ní ní ìsinmi. Bí ó ṣe sin gbẹ́rẹ́ gbogbo ọwọ́ ní ó sin sí gbogbo ẹsẹ̀, yóò sin sí gbogbo ọrùn, yóò kọ́ra fẹ́ lè máa sin sínú inú fùrọ̀ wọn. Kò síbi tí wọ́n fẹ́ sin gbẹ́rẹ́ tí wọ́n ní fẹ́ sin gbẹ́rẹ́ sí gbogbo agbárí wọn lálà sí ara wọn. So wọ́n ti hanra wọn lé mọ̀gẹ́ kọ́ta ó tó pa wọn gan, àwọn gẹ́ ti para wọn sáyé. So látara kíni wọ́n wá ogun, yata'allamuna ma yadurruhum wala yanfa'uhum, kò lè ṣe wọn láǹfààní nítorí pé ìnira ni wọ́n máa kó bá wọn. Ìnira ni kò sẹ́nìkan tí ń ṣoògùn kí tí ọkàn rẹ̀ ó balẹ̀. Ẹlòmíì lè ṣògùn dé pé stage wọn ànítọ̀, ò gbọ́dọ̀ jẹ́ lámọ́ o, ẹ dákun, ò gbọ́dọ̀ jẹ́ yín àbọ̀ mọ́ o, ẹ dákun, rádaràdá, ò gbọ́dọ̀ jẹyọ̀ mọ́, ò gbọ́dọ̀ tó wáyá wọn ni ò gbọ́dọ̀ jẹ nǹkan tí ì bá ti ṣe nǹkan ẹlẹ́mìí mọ́. Gbà tó bá bá tó bá ti jẹ́ nǹkan ẹlẹ́mìí ò gbọ́dọ̀ jẹ́ mọ́. Gbà tó bá bẹ́ ìṣù rẹ̀ dé kóńgẹ́, wọn ní àwọn bàbá wọn ti wá yẹ ni Ọlọ́run nísìnyí, wallahi ẹ̀fọ́ lásán náà máa ń jẹ, wọn ò jẹ jẹja, wọn ò jẹ nǹkan ẹlẹ́mìí wọn jẹ mọ́, ẹ̀fọ́ ọbẹ̀ yọ̀ náà ni. Àwọn àlìjẹ̀nu ti sọ fún pé tó bẹ́ẹ̀ lè jẹran ó ṣe àgbákò, tó bá jẹja ó ṣe àgbákò. Ẹ̀wọ̀n kan so wọn ò ní lè jẹran mọ́. Wọ́n máa wá bẹ́sikẹ́ káàkiri gbà kan tí ò tiẹ̀ sí bẹ́sikẹ́, wọn ò tún lè máa rí bẹ́sikẹ́ jẹ nísìn. So wọ́n tó wá ní kọ́dà ibi tó tún burú fún ọ ní wọ́n tó gbọ́dọ̀ tó ń jẹun tó bá tó ń jáde lára nǹkan ẹlẹ́mìí, ẹni kò gbọ́dọ̀ tó ń jẹ wàrà náà. Ẹ wo yà, ma yadurruhum wala yanfa'uhum. Ìmí wọn ni ó gbọ́dọ̀ sórí bẹ́ẹ̀dì mọ́, ó gbọ́dọ̀ sórí bẹ́ẹ̀dì. Ìmí wọn ni ó gbọ́dọ̀ wọ ẹ̀yà aṣọ míì mọ́, àfàsọ dúdú nbẹ̀bẹ̀ wọ́n sì mọ̀ pé wọ́n lẹ́ni Ọlọ́run. Wọ́n ní wọ́n wá yan aṣọ bíi mẹ́ta fún wọ́n ní gírin, dúdú, pupa, ọ̀kan nu mẹ́yẹ̀ta ni kò mú. Wọ́n ní bàbá tí wàá di nǹkan báyìí. So ìmí wọ́n fún májẹ̀mú pé wa yata'allamuna minhum man yadurruhum wala yanfa'uhum, pé ẹ ò gbọ́dọ̀ kírun mọ́ káì. Ṣe é gbogbo yìí tí ń ká látẹ̀kan ní tí ó ba ayé wọn jẹ́ nìyí òun. Wọ́n tún wá na wọ́n fẹ́ lómi pé ní tí ó tún ba alkiyama rẹ̀ náà jẹ́ kún, àwọn tó fi kún fún un. Ṣé bá ń gbọ́ ńlọrin yìí náà ni àwọn afá tó máa ní wọ́n kírun pé Kaaba náà ti ń kírun, kí ló dé ti ń kírun Kaaba? Níta fi mọ̀ pé rọ́nu o. Ẹ dákun yẹn sì máa lọ lè ń kírun Kaaba ní gbogbo ògbà, kírun Kaaba láyìlá, kírun Kaaba lásàrè, kírun Kaaba mọ́gàrè, kírun Kaaba mọ́gàrè, kírun Kaaba lè ṣáàyì ní Kaaba. Anabi sallallahu alaihi wasallam níta fi rí pé rọ́nà ń panu o. Anabi ọwọ́ àkókò ní Maka, anabi lọ sí Madina lẹ́yìn ìgbà tó lọ ọdún 13 ní Maka tán wá lọ sí Madina. Àmọ́ gbọ́njọ́ kan ibi káwọn sàábí ó ní ẹ anabi ń bolo wà kọ́ ni mo lọ Maka lọ lè kírun ni pé ní báyìí kírun lónìí. Maka ní ti ká ìlà, Maka ní ti ká lásàrì, Maka ní ti ìsì mọ́ dé wá báyìí. Tó bá ti dàsìkò tí yín, tó bá dàsìkò yín, èmi ò ní, tó bá dàsìkò tẹ́ bá fẹ́ kírun tí yín ní jáde. Kọ́dẹ̀ ògbà tá anabi sallallahu alaihi wasallam lọ sí Hajj, everybody ló mọ̀ pọ́ lọ, wọ́n sì mọ̀ pé kò sí nlé, ipò ti lọ sí Hajj o. Ìgbà tó lọ sí Sulh Hudaybiyah ní ọdún kẹjọ, ó tún padà dé, ó tún lọ padà ní ọdún kẹsàn-án tó fi lọ lé sí Hajj rẹ̀. Kò sí pé ṣé anabi ó wá fẹ́ràn Mọ́kà ni? Anabi ó yakuda, àwọn àfa àti wa náà wọ́n yakuda àkúdà yá yọ lọ Mọ́kà láyìlá yóò tún dé kò yẹ kírun ní jẹ́ bẹ́ẹ̀ pé àwọn èkírun tó yẹ kán wínú ntálìjẹ̀ nù sì dá fún un. So bẹ́ẹ̀ wá ní oríṣiríṣi, wàláhì àwọn oríṣiríṣi oríṣiríṣi ní bẹ nílùú yìí táwọn èèyàn sì ń pè wọ́n lẹ́ni Ọlọ́run. Wọ́n máa pè wọ́n ní wòlíì, àwọn wòlíì èṣù, àwọn tó pẹ́ ní èṣù ni wọ́n á máa pè wọ́n lẹ́ni Ọlọ́run. Kí ló sì fà á? Ìdán yìí náà ni nankali àṣírí. Tẹ́ bá ti rọ́mọ ike kan tí ò fẹ́ sẹ́ẹ́sẹ́, àṣírí ni ọmọ wa kí kò fẹ́ ṣe tíṣà bùkọ́dà bọ́ lọ́lé kéwú kéwú lónìí gan wá ti pé tó ẹ pé ọba wò pé kéwú tó ń kọ́ àwọn èèyàn lé kò tó, Àwọn private school ń bẹ tó lọ tó sì lọ lè kọ́ yẹn kéwú. Àwọn ilé kéwú ń bẹ tó pé ọ lọ tó máa fún ọ ní tọ́rọ́ kọ́bọ̀ tó máa gbà tó sì máa sẹ̀mí rẹ̀. Bó ìjẹnu lẹ́yìn náà ni jòkó kọ́ ọmọ kọ́ àyàn kọ́ ọmọ gbó lọ́wọ́ wọn. Àmọ́ kọ́ ajẹ́ pé sáwí lọ́mọ sí tó ọmọ máa ọmọ lẹ́yìn kí jólójóló. Àbẹ́lómi náà ṣe sáwí yóò sọ àwọn ọmọ ọlọ́mọdé rú. Yóò wá ní ká máa kọ́ àwọn ọmọ kéèké, kò ní jẹ́ káwọn ìyá wọn mú tó àwọn ìyá táwọn náà fọmọ tọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀kẹ́ àwọn ọmọ wa ṣe ríndínríndín yóò wọn fìyà jẹun. Wọ́n tó pọ̀ òríra rẹ bọ́, òun rá àwọn ọmọ rẹ bọ́, òun tó ń gbà àwọn ọmọ sílé. Nǹkan kẹ́kọ̀ọ́ wàláhì wọn làwọn wá dáwọ́lá yìí náà ni. Àwọn ọmọ tó sá fi ṣẹrú náà wọ́n máa wá kì. Wọ́n á gba àwọn ọmọ kéèké kan sọ́dọ̀. Ọmọ akó wọn, tó bá ti ń lọ wọn akó wọn lẹ́yìn. Jálọ jálọ. Sọ̀rọ̀ eléyìí kò sí nínú ìlànà tí Anabi sallallahu alaihi wasallam là kalẹ̀ fún wa. Ibi tí mo ti lọ òun gangan ni pé wa yata'allamuna ma yadurruhum wala yanfa'uhum. Gbẹ́ntẹ́ bá ti rí pé ń sóògùn, wàláhì tí ó kó nira bá lọ́bẹ̀rẹ̀ wọn. Gbóró tí ó fi jẹun, bó bá kú tí ó fi jẹun, wàláhì ológun. Tẹ́nìkan bá bu ní owó nìsín, bóyá ibi tí ń pa ó, tẹ́nìkan bá bu bí 1,000 kan nìsín, yọkàn ránú ni pé ah, iṣẹ́ ìkété tí mo fẹ́ ṣe. Ẹ dákun, ẹ wò nǹkan, yóò wá lè fowó rè kété, yóò tún dáná, yóò tún fowó ragi, yóò wá dáná sun, yóò wá máa wá kíní káàkiri sinapu tí ó fi mú. Gbà tó bá wá wọ́wọ́ sinapu tó mú tán, wọ́n ní ah ah, àwọn ayé ìsáwà lágbàdé tó wò jáde ni wọ́n sàwọn aràn jùmọ̀ yẹn nù léyìí ni. Àwọn arúgbó ti pọ́nnu léyìí jù, arúgbó káwọn arúgbó yóò ti kọrí sẹ́yìn kan kọrí ajẹ́ gbogbo àwọn bàbá làgbà bàbá yẹn wọ́n sàn kó gbó sẹ́yìn jẹ ni, gbogbo sẹ́yìn tó bá sí wọ́n sàn máa bàjẹ́. Wa yata'allamuna ma yadurruhum wala yanfa'uhum. Tó bá wá yá, tó bá wá mùmú kú mùmú kú mu tán, gbogbo ìfun wọn wá bàjẹ́, ẹ̀dọ̀ wọn bàjẹ́, àmọ́ ẹ̀fùkú wọn bàjẹ́. Yóò aláwọn ìyá kan ní í ṣe, ìyá òun ní í ṣe ọ́, wọn ló mú tí ló fi lálàsí ara rẹ̀. Ogun kóògùn kí wọ́n máa jẹ èkúté òkè èkété súnsun, èkété tó pé tẹ bá rí tẹ bá ń tú ìfun rẹ̀ lásán gan, ìdọ̀tí tí máa ń wà níbẹ̀, kọ́ ajẹ́ pé òun ni wọ́n máa jẹ lọ́mọ lọ́mọnú. Bẹ́ẹ̀ náà ni máa ja sínrín, máa jẹ kọ́kọ́, máa sun gbogbo ẹ̀jẹ̀ ẹ kí wọ́n máa ní òun ṣe kí ni, òun sóògùn. Wàláyé ma yadurruhum wala yanfa'uhum, kò sí àǹfààní kankan bẹ́ẹ̀. Wa yata'allamuna minhum ma yadurruhum wala yanfa'uhum wa laqad 'alimu. Ẹ wá wò kí n tó kún bẹ́ẹ̀ wọn, ẹ wá wo ntí àwọn sọ pé wọ́n ń wá yìí, wọ́n ń wá ìdáàbòbò, wọ́n ń wá ìṣọ́, wọ́n ń wá ìfọ̀kànbalẹ̀. Wallahi al-azim, wallahi al-azim, kò síbi tí yẹn ti lè rí tó ju bí kéèyàn ọmọ tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba lọ. Ẹ̀rí pé mo dákọ̀ sàhábà kẹlẹ̀ kan bóyá Qatada ẹ̀yàn tabi'in, ó ní jọ kan sẹ́ àkekèé gan rahimahullah. Ó nígbà táyà kékeré tó a gan wá wò pé ah, kí ló dé àkekèé? Òun sábà ń wò pé ah, àkekèé. Òun wá rántí pé ah, òun ò ṣe àdìkárù, òun ò ṣe àdìkárù tí anabi sallallahu alaihi wasallam ní kó òun ṣe ni níjọ́ òun. Kí lásìkárù náà? A'udhu bi kalimati Allahi tammati min sharri ma khalaq. Allahu akbar. Mẹ́ta péré. Anabi ní tó bẹ́ẹ̀ lè ṣe a'udhu bi kalimati Allahi tammati min sharri ma khalaq, a'udhu bi kalimati Allahi tammati min sharri ma khalaq. Tó bẹ́ẹ̀ lè ṣe báwọn láàárọ̀, aburú kankan kò ní ṣèyàn, alẹ́jẹ̀nu gbogbo nítorí wọn bá dá aburú ní ṣèyàn tílé òfin sú. Tó bá ṣe lálẹ́ tílé òfin mọ́, aburú ní ṣe ọ́. Ẹ̀wọ̀n kan so ẹwọ ẹnu téèyàn ká tọkàn rẹ̀ ó sì balẹ̀, kì í ṣe pé ó jòkó lérí odó, pé lérí odó ló ti máa là. Subhanallah alazim. Ẹ dákun, odó kí ló dó wàá ṣe fún ọ? Ẹ dákun, tí ẹ bá ṣe pé àgbákò ti ń bẹ nídìí ogun, ìsọyẹn dárìndìn náà ní bẹ nídìí ogun, àìnílàákàyè ní bẹ nídìí ogun ṣíṣe. Wo tí yẹn bá rọra wí gbólóhùn yìí nìkan, Olúwa bá ní ìṣọ́ Ọlọ́run bó sì máa bẹ fún ọ. Tó bá kan náà Kursiyi, Allahu la ilaha illa huwa al-hayyul qayyum, kéèyàn ká jálẹ̀, ìṣọ́ Ọlọ́run sì máa bọ̀, ọkàn rí ó balẹ̀. Amana Rasul, kéèyàn ká kó ká, ọkàn rí ó balẹ̀, sọ Ọlọ́run bọ́ bọ́ ẹ́. Bákan náà la ilaha illallah wahdahu la sharika lahu wa huwa ala kulli shay'in qadir, kéèyàn ká mẹ́wàá láàárọ̀ péré, ìṣọ́ Ọlọ́run ọbọ̀ máa bọ́, aburú kankan oníṣèyàn má. Ẹ wo àwọn nǹkan tó wà ńlẹ̀ ní o, ó tún máa gba lára tó bá ń ṣe, aburú ò tún ní sí ọ.
Wọ́n wá kiri lé ológun wá kiri, wọ́n gbowó lọ́wọ́ rẹ̀. Wọ́n tún wá gbóhùn lọ́wọ́ rẹ̀ nígbà yàní ọmọ yẹ̀yẹ́. Wọ́n lọ fẹ́ fún ní tí ó fi máa tẹ̀mí, ní tí ó fi máa gbáyé, ó tún wá máa pa lúgọ́ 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 lúgọ́. Ẹ̀wọ̀n kan kọ́lá lómi yóò tó bínú bẹ́ẹ̀ lómi kò báyìí yàrá jà rẹ̀. Yóò ní ah, ẹ dákun tó lọ, ẹ má bínú bàbá, ah yẹ dákun, ah ah, ìyẹn ń bú yàrá jà rẹ̀, o tún ní wọ́n má bínú. Mọ́ kí ọ ni ìyẹn sọ pé ọ lóòótọ́, ah sí mọ́rán ni sí ọ ni, ah gbogbo Ọlọ́run jọ da ẹ dákun dákun, ah ah, lérí pé lérí owó rẹ, lérí owó rẹ, ah wàláì láti mùsùlùmí ó gbọ́dọ̀ mọ ìgbésí ayé pé abúlé ṣe mọ sáyé báyìí, wọ́n náà ti ẹ̀ ronú. Ẹlòmí ò lè lọlé rẹ̀, inna lillahi wa inna ilayhi raji'un. Tó bá lọ́n wà lọ́wọ́ fẹ́ràn lè gbà sírí ẹ̀mí ọ̀dọ́ ọdún síta wákàtí 6 kò ì sìn kankan. Ó lè wá jáde wá ni wọ́n lọ́wọ́ béèrè wá lẹ́ẹ̀kan, wọn náà bẹ́ẹ̀ ni akramakumullah, bẹ́ẹ̀ ni. Àní ìgbà tí wọ́n lọ́wọ́ béèrè wá tán, mo wá kọ́ lọ lè sùn náà, mo wá sùn tán, mo ẹsẹ̀ wá jí nìsín na ẹ lọ sọ ọmọ ọ̀gẹ̀dẹ̀ tí ń jẹ́ àwọn ọ̀gẹ̀dẹ̀ àgbàgbà ńláńlá wọn lọ lè ra 21 wá náà, ó ti sáré lọ. Ẹ̀wọ̀n kan, ẹ̀wọ̀n kan. So òun náà ni pé wàláhì dọ́rọ̀rù ìnira oríṣiríṣi náà ni bẹ́ẹ̀ bí wọ́n bá ṣe rí ma tó bá ti súnmọ́ ma, wàláhì mọ́rọ́ apẹnudé ni, mọ́rọ́ apá ẹnudé, ìnira bẹ́ẹ̀ tún ju bẹ́ẹ̀ lọ. Àìmọye obìnrin mi tó pé yóò lóun wá nǹkan káàkiri, wọ́n mọ̀ bá a sùn, yóò lóun wá yé àwọn orogún òun ní ń sèhùn, orogún òun ní ń sèhùn, ọ̀dọ̀ bàbá aláàfáà tó lọ náà òun ló tó sékun, ló tó sékun gbà tí ó jòkó ara rẹ̀ jẹ́ kó rọra mọ tó lu ọba rán, kó rọra kó mọ tó yẹ kóun ṣe nínú ẹ̀sìn kọ́ mọ́. So wàláhì níbi kí wọ́n máa kiri kíkọ́ máa lọ́n wá nǹkan káàkiri, òun wó gòkì, òun ṣe kíníkì, ìyálà yàrá náà ní bẹ́ẹ̀ Al-Qur'an là ń kà yìí, wa ta'allamuna ma yadurruhum wala yanfa'uhum. Ntí o máa ní wọn la ni wọ́n máa kọ́ kiri, kò lè ṣe wọn láǹfààní. Olúwa ní walaqad alimu, àwọn Yahudi ti mọ̀ o, yẹn kó yé àwọn Yahudi tó ráwọn mọ̀ pé laman ishtarahu, ẹni tí yẹni ẹhẹ́n kí tó kún bẹ́ẹ̀, al-Imam Ibn Kathir ó ní ay yadurruhum fi dinihim wa laysa lahu naf'un yuwaza dararahu. Yóò kó nira báwọn láyé, yóò kó nira báwọn níbi ọ̀rọ̀ ẹ̀sìn, kò wá sí àǹfààní kankan tán lé láwọn ò rí níbẹ̀ tó ń fi ṣe déédéé tí ó di ìnira àbí tí ó ti ràn wọ́n lọ́wọ́. Wàláhì ò lè rí àǹfààní kankan bẹ́ẹ̀, torí tọ́lọ́ lẹ́yìn ó di kèfèrí sí. Sọ àǹfààní ò lè fẹ́ rí. Ètò wa burú jù ní kí wọ́n á ní pẹ̀lú náǹkàlẹ̀ òun fẹ́ fi dẹni Ọlọ́run. Àwọn kan tó ń bẹ báwọn náà, ṣé Ọlọ́run lẹ́wàá ń sóògùn sílẹ̀ fi dẹni rẹ̀? Ṣé ni gbogbo ẹni tí bá ti ń irú ọ̀nà yìí, òun ni pé kọ́dà wàláhì ó burú tó yẹ pé wọ́n lè ní pé la ilaha illallah, òun ó fi ṣe dán, wọ́n fi ṣe sihir. La ilaha illallah, òun ni kí la ilaha illallah kéèyàn máa fi lù ú, kọ́ máa lù ú jáde nínú yẹ̀pẹ̀, kọ́ wá ní òun fi ń so kọ́ Ọlọ́run, fi ń ṣe kinní kan, sihir, idán ni. Mo ṣe ní lúlù òun ní ọmọ ilé òun kìjì pa àwọn sọ ní sọ pé dọ́rùbù wọ́n lu fàtíà ni, wọ́n lu kinní kan ni, sihir ní jẹ́ bẹ́ẹ̀. Kí dọ́rùbù, wọ́n ṣe dọ́rùbù rẹ̀ ni, wọ́n ṣe dọ́rùbù rẹ̀ kọ́, wọ́n ṣe wádìí rẹ̀ ni. So kí ọmọ lúlù náà naw'un mina sihir, ara idán náà ni. Ẹ dákun, kí ọmọ ní suratul Fatiha ní pé alif 1, lam 30, hel 6, mim 40, dal 4, ẹ mọ̀ wá sí pọ̀ báwọn tẹ bá wá sí ogbó àdàdì rẹ̀, ẹ wà lẹ́wàá lù pẹ̀lú iye kan. Ẹ dákun, ṣé Kúránì náà lèèyàn ń ṣe báyìí àbí idán ti wọ̀? Wọn ní Fatiha ń tiẹ̀, wọ́n ṣe dọ́rùbù rẹ̀ ní lẹ́nu òfin ju kíní kan lọ. Wọ́n ní ajẹ́ kàlàmàkàlà kúrútù. Ẹ dákun, wọ́n wá dákọ̀ dédédé òsì kan, wọ́n ní ó kọ́ lọ́nà làwọn ń dákọ̀ wọn. So definitely àlìjẹ̀nu burúkú yọ sí wọn directly àbí indirect, yọ sí wọn. So àlìjẹ̀nu yẹn ní wọ́n wá ṣe àwọn ìmúláwò orí, ní wọ́n máa ṣe àwọn àpèkọ́ bú sínú làákàyè wọn. Àlìjẹ̀nu wọn máa sọ fún wọn pé gbogbo tó ń sáfi ya eléré ibú kányìn ayé tí wọn ò ní ṣe ríre láyé àtàkìyàmọ̀ ni wọ́n máa tì sí wọn lẹ́nu. Kọ́dà nǹkan mi gan wọ́n sọ tán, kò ní wọ́n gbà tó ń sọ̀sọ́kùsọ̀ òun. Ẹ̀dá kò tí báyìí pé ọ̀nà eré ibú ti súnmọ́ yàn, kéèyàn ọmọ ní tó bá kírun ẹyọ kan, Tó bá kí àsùbá ládàá kan, àyílà ládàá kan, alásàrì ládàá kan, magari ládàá kan, ìṣáì ládàá kan. Àmọ́ tó bá ké sàlátìlì fàtí ẹyọ kan, ládàá 100. Sẹ́rí pé èèyàn ti ṣe àgbákò gbèsè ayé ara rẹ̀ yẹn yán ẹ́ ara nǹkan tí jínù burúkú, àwọn àlìjànú burúkú tí wọ́n máa pèsè wọn lẹ́nu, tí wọ́n máa pèsè inú ọpọlọ wọn, tí wọ́n máa pè jáde náà nù. So òun náà ni pé yẹni wa laqad alimu, Olúwa ní hìn àwọn Yahudi ti mà, laman ishtarahu, fẹ́ni tó bá lọ lè tó ṣe pé idán lọ lè kówó rà, ma lahu fil akhirati min khalaq. Ay walaqad alima al-yahudu, alimami Kathir, Ibn Kathir sọ pé àwọn Yahudi ti mà, alladhina istabdalu bis-sihri an mutaba'ati ar-rasul, ipe ẹni tí ó bá lọ lè mú idán tó ṣe pé idán ní ń ṣe, tí ó tẹ̀lé annabi sallallahu alayhi wa sallam, bal fa'ala fi'lahum, tí ń ṣiṣẹ́ àwọn onídán, dhalika annahu ma lahu fil akhirati min khalaq. Ń tọ́ wọn ní ìpín kankan tó bá dijọ́ gbé ní alkiyama. Bẹ́ẹ̀ ni yẹn kírun kò ní bá irun bẹ́ẹ̀, gbogbo àwẹ̀ kò ní bá àwẹ̀ níbẹ̀. Gbogbo wa fún nankali ọmọ kéwú, a ó jó, a ó lọ, a ó wá gún dáadáa, a ó wá gbé síbi subhanallah. Wo gbogbo ẹ̀yányán tó bá ń bá kí, wàláhì azim, èèyàn ní ní irun, èèyàn ní ní àwẹ̀, èèyàn ní ní irun, èèyàn ní ní àwẹ̀. Gbogbo èmi ní kundi, èmi ní fáìlì, èmi ní ẹ̀sásáìsì, ẹ̀ a ò lọ, a ò wé ní òwú funfun, a ò kọ áàtì mi yìí. Bí a sọ̀rọ̀ mi kan yóò ní àwọn àwò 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 rẹ̀ yìí nǹkan náà, mo lọ àwọn àwò àwò rẹ̀ wà tí bá ń sáwà dà yóò ní àti bí wọ́n náà ní àwọn àwò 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 yìí ń jọ, mo lè wọ́n ní jẹ́ àwò àwò, àwọn àwò jó, a ò lọ, a ò gun ọ̀ wá ní kọ́. So ẹ dákun, gbogbo àwọn nǹkan wọ̀nyí wàláhì ntí ó ba kìámù yẹn jẹ́ ni. Aya Qur'an là ń kà yìí, walaqad alimu laman ishtarahu ma lahu fil akhirati min khalaq. Imam Ibn Kathir ní pé tó wá ṣe pé idán ní bá ń ṣe tó fi títẹ̀lé anabi sallallahu alaihi wasallam kalẹ̀, ó mi kẹ́ gbogbo nǹkan tó bá ti jẹ́ ìwòsàn àìsàn tí kìí ṣe àìsàn tíyàn lè fojú rí, èèyàn gbọ́dọ̀ gba ọ̀nà idán. Ọ̀nà tíyàn gbà, ọ̀nà wo ni? Mutaba'ati ar-rasul sallallahu alaihi wasallam. Anabi lèyàn tẹ̀lé. Tí wọ́n bá ti tẹ̀lé anabi òun sábà lọ lè wádìí pé kí lànàbì ni a ṣe sílẹ̀ yìí, kí lànàbì ni a ṣe sílẹ̀ yìí. Kódà àwọn ẹlòmíì, Allahu akbar, wọ́n tẹ̀lé anabi débi pé n tó tún jẹ́ nǹkan ìwòsàn àfojúrí náà, orí ń fọ́ mi, inú rún mi, wọ́n tún pìrìfà káwọn ó lo èyí tí anabi ní ká ṣe náà kún tó bá tún lò kún àwọn ìwòsàn títí àwọn tàyé náà. Bóyá àlàyé mi ò yé, bóyá nìsín orí ń fọyàn, tó bá ní lo rafensic, gbà tó bá rafensic yẹn tán àbí paracetamol tó bá fẹ́ lò, wọ́n wá tó ní fi adhikaru náà, ọ̀yá ṣe adhikaru gbọ́wọ́lérí, sọ pé a'udhu bi kalimatillahi, a'udhu billahi, a'udhu billahi wa qudratihi min sharri ma ajidu wa huwa hadiru, a'udhu billahi bi qudratihi wa min sharri ma ajidu wa huwa hadiru. Wíbẹ̀ lẹ́ẹ̀méje, sọkọ́ wa lóògùn yìí sí. Sọkọ́dà ẹlòmíì tí wọ́n bá tún rí oògùn yíwùn gángan kọ́ ló yà kọ́kọ́ ṣe ná. Wàláhi bi idhnillahi subhanahu wa ta'ala, ọlọ́wọ́n bó sì ní kó ṣe kóńgẹ́. Bẹ́ẹ̀ ni àwọn àìsàn oríṣiríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀ náà. Tó bá jẹ́ pé àwọn àìsàn téèyàn lè fojú rí ni, bí ìṣọ́, bí ẹ̀yọ́nú, bí ẹ̀yàn kínní kan, gbogbo àwọn oríṣiríṣi tí ń ká láti jóni tí mo ní ọjà mi ọ̀yá, ọjà mi ọ̀tà, ẹ̀rù ń bà mí, ọkàn mi ò balẹ̀, tó wọn náà lè lọ sọ́dọ̀ dókítà pé ní tí mo fẹ́ ṣe ní ibi tó wà padà sí níbo tó fi wá padà lọ́lé ológun. Ẹ̀rí pé táwọn yóò wí fún ọ nísìnyí pé yàrá lè fẹsẹ̀ létọ̀. Kódà àwọn dókítà míì ni wọ́n sọ fún yàn, àwọn dókítà wọ́n sọ fún yàn pé ah, kìíní yìí ẹ lọ fẹsẹ̀ létọ̀ ni o. Nítorí sọ fún wọn ní pé lọ lè ṣẹbọ, wàláhì má fẹsẹ̀ létọ̀, padà sí di sunna nabi sallallahu alayhi wa sallam, padà sí di sunna. Bí àwọn afa sunna wọn ò ní fún Ọlọ́run, wọn ò ní ní ọlá. Wàláhì sún billahi ìlàdínlá tó bá lè ṣe fúnra wọn sọ wọn pé lọ lè ṣe fún rẹ, tó bá lè ṣe wọ́n tún bọ́ ṣe, wọn ò sì ní ní ọ lára.
Ọlọ́run yóò sì wò, yóò fi yàn lọ́kàn balẹ̀, yóò wó yàn sàn. Ó tún ní ṣẹbọ. Lẹ́yìn náà tó ní wọn ò tún ní hàn lè mà kankan. So ọ̀nà tí yàn máa ń gbà lélẹ́yìí tí yàn ò fi nílọ lè máa kiri bọ wàhálà, wàhálà tí ó kó báyàn láyé, tí ó tún kó báyàn ní alkiyama, òun náà ní ìtẹ̀lé súnà nabi sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí imam Ibn Kathiri, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Bákan náà Ibn Abbas òun náà sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀. Bákan náà Mujahid òun náà sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀. Bákan náà As-Sadish òun náà sọ bẹ́ẹ̀. Ó ní min nasibin, ìyẹn ni pé kò sí sí ìpín kankan fún irú ẹni tí bá ń ṣe oògùn tí ń ṣe náà ń kàlí tó bá dijọ́ gbin alkiyama. Abdulrazak látọ̀dọ̀ Ma'mar an Qatada òun náà tó gbà wá, ó ní ma lahu fil akhirati min jihatin inda Allah. Ó lẹ́lẹ́ nìyẹn kò ní ní ìpín kankan lọ́dọ̀ Ọlọ́run, kò ní ríbi dúró sí lọ́dọ̀ Ọlọ́run tó bá dijọ́ gbin alkiyama, kò ní ní ààyè. Sọ pé àwọn kan bẹ tó ṣe pé Olúwa bá sọ pé àwọn kan bẹ tó ṣe pé yẹni yajlizuna ala manabiri lu'lu, yẹni taksha'umun nur an yamin Rahman. Àwọn kan bẹ tó bá dijọ́ gbin alkiyama, wọ́n ó jòkó lórí mímbàrí kan, mímbàrí yẹn gan alúùlù ni, yẹni pé diamond ni wọ́n fi jòkó níwájú lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run ọba. So kọ́dà ọwọ́ ọ̀tún Ọlọ́run ọba ni wọ́n jòkó sí. Àwọn wo ni? Àwọn làwọn tó ṣe pé wọ́n ní ìmánì tí wọ́n tún máa ń fẹ́ràn ara wọn nílé ayé. Irú àwọn tó bá wá ń jẹ́ ẹni tí ń sógun, tí ń ṣe náǹkàlí, tí ń ṣàṣírí, tí ń tu olúbọlé káàkiri, àbí ń dálejò lóhùn, òun náà kò ní nípìn o, kò ní ní àyè kankan níwájú Ọlọ́run ọba. Sọ̀rọ̀ tí o bá ṣe ráyè kí nìyẹn ń tọ̀ yóò wà nínú ìbínú Ọlọ́run ọba ní jẹ́ báwọn. Náà ni ma lahu fil akhirati min khalaq, yẹn ni pé min nasib min ji'atin bayna yaday Allah, kò ní ní àyè kankan tí ó jòkó sí níwájú Ọlọ́run ọba tó bá dijọ́ gbin alqiyama. So bákan náà Qatada òun náà tún gba ọ̀rọ̀ yìí wá tọ̀dọ̀ Sa'id, ó ní ma lahu fil akhirati min khalaq, ó ní wallahu, ó ní walaqad alima ahlul kitab fima ahida Allahu ilayhim anna sahira la khalaqa lahu fil akhirah. Yẹn ni pé àwọn Yahudi ó ti dáhùn lójú àwọn ti mọ̀ pé gbogbo ẹni tí bá ń sóògùn kò ní níbi kankan tí ó ríbi dé sí lọ́dọ̀ Ọlọ́run ọba. So kọ́lọ́ kọ́mọ́ṣá ṣàánú fún wa kó jẹ́ ká ríbi dé sí, torí gbogbo ìṣẹ̀mí ayé tí yẹn bá lò tí yẹn bá rí alkiyama dé sí, wàláhì ìṣẹ̀mí ayé yẹn ò ní ìtumọ̀. Kódé yẹn gbàgbé pé òun wáyé rí. Tí wọ́n bá ti gbìyàn gẹ́rẹ́, gbogbo ẹlòmíì tẹ́ ń pariwo pé yẹn ńlá ni wọ́n ó yé ẹni Ọlọ́run, tẹ́fẹ̀ẹ́ fapó sí wọn ya, tẹ́fẹ̀ẹ́ ya sọya, tẹ́fẹ̀ẹ́ fa sọya mọ́ wọn lára. Wallahi alazim, tó wá pé yẹn bá mọ tí ń ṣẹlẹ̀ sí wọn nínú sàárè ni, èèyàn gbọ́ pé he. Àmọ́ Ànábì sallallahu alaihi wasallam ní kí gbogbo tí ń jẹ́ ẹ̀dá Ọlọ́run ọba láyé náà ni ọmọ mọ tí ń ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan nínú sàárè. Àmọ́ àwọn ọmọ ẹ̀dá nìyẹn kan, ìyẹn nìkan ni òní mọ tí ń ṣẹlẹ̀, ìyẹn nìkan náà ni òní mọ tí ń ṣẹlẹ̀ sókù. Alẹ́ lómi àwọn tẹ̀lé ara rẹ̀ jẹ́ kí ọmọ lóhun ṣàdúrà fún ẹni tó ti lọ, kẹ́ àmọ́ ni Ọlọ́run kó sàlékún kẹ́ rẹ̀. Ta ló sọ fún pọ́lọ́run kẹ́? Bó lẹ́sẹ̀ mọ̀ pọ́lọ́run ọba ń kẹ́ tẹ ní àlékún kẹ́ ni kọ́lọ́run ṣe fún un. A Ọlọ́run kẹ́, Ọlọ́run fèrèjì. Èmi ò rí ibi tánàbí ti ṣe rí àdúrà òun rí, mi ì rí rí. Ẹni tó bá rí kó mẹ́rin wá o, pé Ọlọ́run ṣàlékún kẹ́ fún lágbájá. Ẹ wo àfọ̀mọ́ tí ò da tó burú, kí Ọlọ́run ṣàlékún mi pé ó ti dá yín lójú pé ń bẹ nínú ìkẹ́, kọ́lọ́n kọ́ wá sí kíni kó ṣàlékún rẹ̀. Inna lillahi wa inna ilaihi raji'un. Wàláyé mùsùlùmí ó yẹ ká tún ẹnu wa ṣe. Nítorí ká máa sọ náà ni pé Ọlọ́run kó kẹ́, Ọlọ́run kó gẹ̀, Ọlọ́run kó ṣàánú rẹ̀. So ó ti tán. So òun ni pé walaqad alimu laman ishtarahu ma lahu fil akhirati min khalaq wala bi'sa ma sharaw bihi anfusahum law kanu ya'lamun. Ah, Olúwa ni wọ́n mọ̀ burú o. Ma sharaw bihi anfusahum. Ń táwọn èèyàn ń wá kiri tó pé òun ni wọ́n ń ná ìsẹ̀mí ayé wọn fún. Àní bó bá kú tọ́rọ́ tẹ́lómi ò fi jẹun, wàláhì ó tẹ́ lọ́rùn kóun lọ lè fi wá náà kàlẹ́, kọ́ lọ fi wá àṣírí. Kódà lára àwọn ẹlòmíì gan tí mo ń fún wọn ní àṣírí gan, wàláhì ní tí mo mọ̀ ní sọ yìí o, tí mo mọ̀ tó dá mi lójú ní sọ. Ẹlòmíì kan sọ tó ti ìbẹ̀rù Ọlọ́run tó kó sí lẹ́mìí, ó ní ẹ̀yọ́ ọmọ yẹn lọ lè jòkó jẹ́, ẹ lọ jòkó jẹ́, eré tẹ̀ ń sá yìí pọ̀, eré yìí pọ̀, ojú yìí gùn. Wọ́n ní àwọn òpè Àní ẹ lọ lè jọ àní sọ fún wa kó yé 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 ṣeré kéré má, ẹ ṣeré kéré má, ẹ yé ṣeré kéré má, kọ́lọ̀ ẹ̀kẹ́ wí fún ẹ yé wá ní kàlíkà kéré má. Àwọn ẹni ń mọ nǹkan tó ń sọ bí ṣe ń sọ fún wọn ní àgbàlagbà wọn. Kìí ṣe bẹ́ẹ̀, kìí ṣe méjì bẹ́ẹ̀ mẹ́ta bẹ́ẹ̀ ni mo ti mọ̀. Tó kọ́ wọn sọ bẹ́ẹ̀ fáwọn yẹn erékeré yẹn wọn yìí pọ̀. Sẹ́ẹ̀rí erékeré òun ló débi kan wọ́n á ń hu eré àwọn èèyàn jẹ. Wọ́n ń hu eré jẹ. Wọ́n yọ ìfun àwọn èèyàn jẹ. Wàláhì ọ̀tán Ọlọ́run kálí kìá mọ́ bàjẹ́ nítorí kíni? Nítorí owó, torí wọ́n fẹ́ ṣe dáwúlà. Ẹ dákun, tí wọ́n wá wá owó ń tọ́ lọ́nà èṣù tán, wọ́n aláwọn náà lè ń kọ́lé kéwú, à ń kọ́ mọ́sálásí. Ẹ sọ Ọlọ́run dárin dín ní ike akọ mọ́sálásí kan fún ni, akọ ilé kan fún, a sì ra mọ́tò fáwọn àgbàlagbà káàkiri. Àgbàlagbà wa ni yóò aṣọ fọlọ́run pé kọ́mọ́sẹ̀ tí ó ṣe fún ọ. Òun ni pé wàláhì ẹni tó bá ṣe pé tí ń wá kiri ní sẹ̀mí ayé rẹ̀, òun náà ní àṣírí nankali náà ní ń wá kí. Ha, wàláhì ntí ò lè sànfàní fún ní wá kí tí ó kóba lọ́dọ̀ Ọlọ́run. Mọ́mẹ́nìkan àjọ wà níbi iṣẹ́ ni, àwọn ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyẹn náà níjọ́ kan pé àwọn èèyàn wọ́n ń ṣàyàláyà rẹ̀. Ẹni wọ́n ń sọ fún mi pé, ẹni wọ́n ń sọ fún mi pé ọ̀rẹ́ òun kan bẹ ipe àwọn jọ ṣe kéékèèké ni, àwọn jọ lọ́lé kéwú ni, fìdí táwọn kan rí làwọn kan rí pọ́ sá yọ pẹ̀lú owó yìí, owó yìí ní agbára ní ọwọ́ rẹ̀. Mo àwọn pé bó lòun àdìbáyọ̀ ni ẹ pé Ọlọ́run náà ni nìkan náà làwọn ń sá. Oníjọ́ kan lọ ẹni wọn lè jí ba lásùbà ní máa ń dààmú rẹ̀ pé fọ́nà yìí hàn mí náà sẹ́pà àwọn kan bẹ náà lọrin ní ìsìn kánkọ́ọ̀sì ni wọ́n, kánkọ́ọ̀sì ni wọ́n. Wàláhì Ìlọrin burú tó yẹ pé Ìlọrin ọwọ́ sí tó yẹ pé sẹ́ni mi ní gbogbo Ifẹ̀ èmi ní kí ibẹ̀ ń ti mọ́ fa, ibẹ̀ ń ti mọ́ gbogbo ẹbọ wọn ará Ìlọrin ti lọ lè gbà á, àwọn tí wọ́n ń lò kọ́dà wọn máa sọ fún ẹgbẹ́ wọ́n tún yọ fọ́tò hàn wáyìí. Tẹ́bá tẹ́yìn bá gbé wá sí lóko àwọn gbèríko gbèríko òun tábà lọ sí wá sí ń bò mí wọ́n ní ẹ jókòó jẹ́ ẹ mọ yìí ẹ̀ ń sọ pé kò sóògùn kò sí kiri kan, ẹ jókòó kò sí ìmọ̀lẹ́ ti wá Ìlọrin, Ìlọrin láti wá ẹgbẹ́ wa ẹ jókòó jẹ́ gbogbo àwọn bàbá yín wọ́n ń wáyà yìí, wọ́n ń wáyà yìí, wọ́n ń wọnú gbó wá bá wáyà yìí, àwọn bàbá yín, àwọn àfáàgbà yín, ẹ wò fọ́tò wọn ni àbí ẹ jókòó jẹ́ ni pé tọ̀ àwọn náà mọ̀ kò sí tó kàn wá pẹ̀lú wọn, àwọn ń bá tiwọn lọ́nu tiwa làwọn ń bá lọ, Kùránì lọ́kàn wa. Ọ̀dà bàbá wo lọ́wọ́ jáde lọ́wọ́ ní ń lọ sínú gbé ń lọ lé wọ́ọ̀gùn bẹ́ẹ̀, àwa wá oògùn lọ sí kíní, wá oògùn lọ kíní, èwo ló tó bẹ́ẹ̀ kọ́ wá sọ bẹ́ẹ̀ níta gbangba. Ó mi pé aburú lẹ̀ ń ṣe òun, aburú lẹ̀ ń ṣe òun. Àwọn kánkọ́ọ̀sì yẹn náà pọ̀ láwọn ọmọ kéèké aláwo ẹlẹ́bọ tó làwọn ń sàfà, wọ́n pọ̀ gbáà nílọrin. Gbogbo táwọn ẹlẹ́bọ wọn èsè mọ́ ní Ogun State ní gbogbo ẹ̀, gbogbo ẹ̀ làwọn ti lọ lè gbà lọ́wọ́ wọn, wọ́n ti lọ lè gbà, wọ́n á rẹ́rù rẹ̀ sí Ìlọrin, àjọ dáràn ara wa nù. Wàláhì àsìn kò lè pé yín, kò lè pé yín, kò lè pé yín, alkiyamu ò lè dá sáyé náà níjọ yín lójú. Ẹni wá ní òun wá lọlé, òun wá lọlé bẹ́ẹ̀ ni òun pé lásùbà lọ njọ́ kẹlẹ́ òun wá lọlé jíba àwọn tí kásùbà wọn kànlẹ̀kùn rẹ̀ ta ni èmi ni wá sílẹ̀kùn torí Ọlọ́run fọ́nà hàn mí ìyá yìí pọ̀. Ó ní ọ̀rẹ́ wa sorí kọ́ lọ gbáà, ó sá dákẹ́ pàtó yá wá mí kanlẹ̀. Ó ní ọ̀n wọ́n náà lóun wọ́n náà, ọ̀n wọ́n náà lóun wọ́n náà, ọ̀n wọ́n náà lóun wọ́n náà, sọ́wọ́ náà, sọ́wọ́ iná. Ẹ wo bó ṣe jọra wọn, ọ̀n wọ́n náà, sọ́wọ́ náà ló wà ní ah wíwọ́n náà bò ah tó bá ti mọ̀ pé wọ́n náà iná ọ̀wọ́ náà nù. Wọn ni àbí ibò òun ní kírun mọ́, òun tóun ṣe òun ò kírun. Ló wà ní ah àjọ kírun jó ni òní ayé kírun. Ó lóun ọ̀sàlùwàlà, òun wọ mọ́sálásí ìgbà tán bẹ̀rẹ̀ òun jáde padà ni, wọn ò gbọ́dọ̀ kírun. Ẹ dákun, ṣé orí tó nílá ìsìn tó kóba njọ́ tóun náà bá jòkó, wàláhì lásìkò tó bá nílá káyì tó bá ronú pé owó tí mo tẹ̀ wá níyì gan-an, kó ronú ara rẹ̀ pé mélòó lòun gangan náà ń bẹ̀. Ọ̀nà owó fún yàwó, ọ̀nà owó fọ́mọ, ọ̀nà owó fún àlè, ọ̀nà owó fún mọ̀lẹ́bí rẹ̀, kọ́dà yóò tún ná fún ọ̀rẹ́ tí ọmọ ìgbà tí ń ṣe wàhálà òun, ọ̀rẹ́ tí ọmọ pé yọ̀ wọ náà yọ̀ ná fún So àfi tó wá ṣe pé kò fẹ́ kóhùn ó ní kò ọfẹ́ jí káwọn èèyàn ọmọ búhùn káàkiri. Yóò wé rí ibú olóní. Sẹ́fẹ́ lómi ni ó débi pé òkú jẹ́ máa ṣe fáwọn èèyàn, yóò sì sẹ́fẹ́ lómi ẹlòmí ní ìfẹ́ gbẹgbà mọ́tò ní ìfẹ́ ẹ máa ṣe ẹ jẹ́ máa rìn mí kí báyìí. Tó ń wọ́n bẹ́ẹ̀ ni pé máa kó eribu bá mi, eribu tí wọ́n ṣe lálẹ́ kìí àmọ́ wọn kó bẹ́ẹ̀ mi ìfẹ́ kò ní gbà náà ni. Tó ń wọ́n pé ọ̀nà tí ọ̀nà rẹ̀ yìí jìn, eléyìí jìn, ọmọ kéèké. So kí ló bá wọn débẹ̀? Kí ni nankali ogun sihir idán náà ló bá wọn débẹ̀. Olúwa bá ní pé wala bi'sa ma sharaw bihi anfusahum. Olúwa ní ntẹ́mọ̀ lọ lè ń ṣe yìí, ó burú, ó burú. Law kanu ya'lamun. Tó wáyé tè mọ́ ni. Yẹn ni pé gbogbo àwọn tó ń ṣerú eléyìí náà, arọra wa, abẹ́ra wa pẹ̀lú orúkọ Ọlọ́run ọba. Ẹ dákun, abẹ́ra wa, arọra wa pẹ̀lú orúkọ Ọlọ́run ọba. Orúkọ Ọlọ́run ọba tó ga jù, ọba tó ṣe pé kò fẹ́ àtibọ̀tán bú fún ẹnì kọ̀ọ̀kan wa, ọba tó ṣe pé alladhi yad'u ila daris salam, ọba tó ṣe pé inú ọ̀la, ilé ọ̀la ní ń pè wá sí, ọba tó ṣe pé ó ṣàlàyé lóríṣiríṣi pé ẹ̀yin èèyàn ẹ̀rọ amáyé yìí níwọ̀n, bal tu'thiruna al-hayata ad-dunya wal akhiratu khayrun wa abqa inna hadha lafi suhufi al-ula suhufi Ibrahim wa Musa. Kí là ń wá kí láyé báyìí? Ẹ dákun, ẹ jẹ́ ká kọjú sọ́lọ́run ọba, ká kọjú sọ́lọ́run, ká pa gbogbo tí ó ba gbogbo fìtínà tí ń ṣẹlẹ̀, ìyà tí ń jẹ wá ń lù yìí, tí ń jẹ wá lórílẹ̀‐èdè yìí, àwọn àgbákò tá à ń fọwọ́ fà yìí náà bẹ́ẹ̀ ké fún yẹn ní fọkànbalẹ̀. Walladhina amanu wa lam yalbisu imanahum bidhulmin ulaika lahumul amnu wa hum muhtadun. Àwọn tí wọ́n nígbàgbọ́ tí wọ́n ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, àwọn ni wọ́n ní fọkànbalẹ̀, wọ́n ní fọkànbalẹ̀ láyé, wọ́n ní fọkànbalẹ̀ lálẹ́ kìyàmà. So eléyìí ni ẹ jẹ́ kí gbogbo wa, ẹ dákun, ẹ jẹ́ ká padà sí di ìṣe súnà nàbì sallallahu alaihi wasallam. Òun ni ó jẹ́ kó rọrùn fún wa yányán láti já òkú ní gbogbo pátípátí rédèrèdè gbogbo lálà ṣe yìí. Téèyàn bá jáwọ́ kó kóńdí súnà, bó o ṣe ń yí bẹ́ẹ̀ ló tó máa padà síbẹ̀, bó o ṣe ń yí bẹ́ẹ̀ ló tó máa padà síbẹ̀. Ẹlòmíì ọmọ tara rẹ̀ yóò ní Hisnul Muslim tẹ̀wé wọn náà ń ní Hisnul nínú nkàlẹ́ àwọn àbáyìí náà, à ń ṣera rẹ̀, wọ́n ń da lórúkọ mọ́sápà kò jọra wọn. Bí kí wọ́n máa ní ìmọ̀ mú mi, ìmọ̀ mú ICD sí, ìmọ̀ mú mi, ìmọ̀ mú ICD sí, ICD ọkàn báyìí rẹ̀ jẹ́ ni, kò jọra wọn. Ìyẹn jẹ ráìsì pọ̀ mọ́ yípẹ̀ kí wọ́n ní ìmọ̀ jẹ̀pẹ̀ náà, ìmọ̀ jẹ ráìsì náà máa náà ni, kò lè ṣe é jẹ. Bẹ́ẹ̀ náà ni asikaru anabi sallallahu alaihi wasallam pẹ̀lú àwọn asikaru bídíà kò lè jọra wọn. Ìyẹn pàtì yányán. Ìyẹn ọmọ lọ́n ka sèfí, ọmọ lọ́n ka jẹ̀wùsí, ó tún ọmọ lọ́n tó ń ka Hisnul Muslim, wọ́n tẹ̀lé ara rẹ̀ jẹ́ ni. Ọmọ ka yudafiu, ọmọ ka Hisnul Muslim, kọjọ́ra wọn. Sanabi ló fún ọ láyù yudafiu, ẹ yamuhiya sanabi ló fún wọn, kọjọ́ra wọn pẹ̀lú Hisnul Muslim, pẹ̀lú atikaru anabi sallallahu alaihi wasallam, kọjọ́ra wọn. Wàláhì ká padà yányán náà ni tí ó pè wá, kọ́lọ́n kó mọ́ṣá ṣàánú fún wa, kó ṣe nírọ̀rùn fún wa láti lè padà gbogbo àwọn nǹkan tí ìmọ̀ ń jẹ́ ìyànní ròyìnròyìn ìnira nínú ọkàn tí ẹ jẹ́ kéèyàn lè padà sí òdodo. Abẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala kó mọ́sá lè jìnnà sí wa. Gbogbo ọ̀nà tí a ti ṣètò Ọlọ́run ọba àti ṣètò Ànábì sallallahu alaihi wasallam tí mo fi rọrùn fún yàn, kí Ọlọ́run kó mọ́ṣá sí ní rọrùn fún wa, torí ibẹ̀ ni oríire wà láyé àtàlùkìyàmà. Ẹ̀rí kí mo sọ lẹ́ẹ̀kan ipe wallahi al-azim qad suqtu murran wa suqtu hulwan. Àwa ti tọ́n tó kóró yẹn wò rí o, èyí tó dùn tí ń jẹ́ sunna nabi sallallahu alaihi wasallam ń là wá tọ́wò lọ́wọ́ báyìí o. Ìwọ náà tó ń tọ́ tó korò tó rò pé ó dùn ní, wallahi ó korò, ó korò. Njọ́ tó bá kó nídìí rẹ̀ lọ́mọ pé ó korò, njọ́ tó bá kú nídìí rẹ̀ náà lọ́mọ pé ìyà ni, njọ́ tó bá kú nídìí rẹ̀ lọ́mọ pé àdánwò ni. So kọ́lọ́n kọ́ mọ́ṣẹ́ àṣẹ rọrùn fún wa láti lè tẹ̀lé sunna nabi sallallahu alaihi wasallam. Hada wa sallallahu ala Muhammadin wa ala alihi wa sahbihi wa sallama taslima.
Asalaamu alaykum.
Wa alaykum salam.
Oníbẹ̀rẹ̀ ni sẹ́lẹ̀ tọ́ ni wípé tí ìbá fẹ́ fẹ́ ìyàwó kéèyàn máa ṣe ìwádìí ní ọ̀dọ̀ àwọn àlùfáà.
Tí a bá fẹ́ fẹ́ ìyàwó, Olúwa tó dá àfà, Olúwa tó ṣe kíni, tó dá wọ, tó dá àfà, tó dá ọmọ tó fẹ́ fẹ́, òun lèèyàn lọ lè síkì, òun lèèyàn lọ lè wá yàní ìwádìí lọ́dọ̀ rẹ̀, òun lèèyàn lọ lè sábà.
Àfa yẹn kọ̀mọ́ kankan, kọ̀mọ́ tí ó ṣẹlẹ̀ ń gan mọ́ tí ó ṣẹlẹ̀ sórí ara wọn, kátó wá ní yóò mọ tí ó ṣẹlẹ̀ sí ọ àti ìyàwó tó fẹ́ fẹ́. So ní pé ní ó ṣe òun náà ni kí wọ́n ṣe náfìlà méjì. Kì í ṣe ìyàwó nìkan, gbogbo tí yẹn bá fẹ́ ṣe láyé, tí yẹn bá fẹ́ ṣe, kí wọ́n ṣe náfìlà méjì. Tó bá ṣe náfìlà méjì wọn tán, òun náà pè ní náfilatul istikhara. Yóò wá ṣe àdúrà rẹ̀ sí wípé Allahumma inni astakhiruka bi ilmika wa astaqdiruka bi qudratika wa innaka ta'lamu fala a'lam wa anta 'allamul ghuyub. In kana hadha al-amr, yẹn ni pé tí mo fẹ́ ṣe yìí, tó bá ṣe pé yóò bá da, khayrun li fi hayati fi aw fi ajali wa aqibati amri, láyé àti lọ́run tí yóò bá da fún mi, fayassir li waqdir li, jẹ́ kí n kan náà kó jẹ́ tèmi, kó ṣe ní rọrùn fún mi. Àmọ́ tó bá ṣe pé sharrun li fi hayati, tó yà pé yóò bá jẹ́ aburú fún mi láyé mi àti wa ma'ashi, àti nísẹ̀mí ayé mi, wa aqibatu amri, àti láti bọ̀ tán ọ̀rọ̀ mi àti láti kìyàmà mi, fab'udu anni, gbé jìnnà sí mi, summa yàní atini bi khayri, àyè tó lóore jùlọ ní kó fún mi, summa barik li fi, kó wá fà àlùbáríkà sí fún mi. Ẹ wo àdúrà tó dáa, ẹ wo ìjúra àyàn lẹ̀ fún Ọlọ́run ọba pé mi ò ní kankan o, ìní ma o, ẹ̀yìn lágbára o, wọ́n lọ́n lọ lágbára o, wọ́n ló ní ma o. Sọ ẹ wo báyìí. So ní tí mo fẹ́ ṣe yìí, tí ó bá rọrùn, jí kó dá, kó sì bá ń fa àlùbáríkà sí. Tí ó bá ní dá, jẹ́ kó jìnnà sí mi, kémi náà jìnnà sí, kó wá fún mi ní ìtọ́da. Ẹ wo. So n tán ní ká ṣe lélẹ́yìí. So òun náà ló sì yẹ ká máa ṣe gbogbo ń tá bá fẹ́ ṣe ni, kì í sọ̀rọ̀ ìyàwó àbọ́kọ. Kọ́nà èèyàn fẹ́ kọ́ṣẹ́, èèyàn fẹ́ travel. So tí wọ́n bá fẹ́ ṣe, kí wọ́n máa ṣe. Wallahu a'lam. Naam.
Oníbèrè ní nowadays youths had engaged themselves in Naija bet. For instance, a person that play this Naija bet with 500 naira and won the sum total of 5 million and built a mosque in it. Did he or she have any reward from Allah from the mosque he built?
Ẹni ń fẹ́ tan orí ara rẹ̀ jẹ, tó wá lóun fẹ́ tan Ọlọ́run. Yukhadi'una Allaha wa huwa khadi'uhum. So kí wọ́n máa pe tí ọ̀dà lòun ń ṣe, kó wá ní ọwọ́ owó láti bẹ̀, ọ wà lọ kọ́ mọ́sálásí fọlọ́run tó bá wá tán. So Naija bet àbí Naija bet tán ta Naija bet, aburú ńláńlá ni. So ó yẹ kí mùsùlùmí kó jìnnà sí i. Sọlọ́wọ́ bá ní innamal khamru wal maisiru wal ansabu wal azlamu rijzun min amali shaytanu fajtanibuhu. Lùwà ní ọtí mímu, bí wọ́n mùsùlùmí ó ṣe bu ọlọ́tí tó bu ẹni tí ń ṣe òòṣà, bẹ́ẹ̀ náà ni ó gbọ́dọ̀ rí pé aburú ń bẹ fẹ́ni tí ń ta tẹ́tẹ́. Wal maisir rijzun min amali shaytan, ẹ̀gbin ni, iṣẹ́ èṣù ni, ẹni pé yọmọ tán jẹ, yọ báyìí rẹ jẹ ni. So síbẹ̀ ni ó ti wá rówó lọ́wọ́ ní ó fi kọ́ mọ́sálásí fọlọ́hún. So irú ẹni yẹn, mọ́sálásí yẹn kò ní lára kankan lérí ẹ̀ tó bá kọ́, torí pé kí ni yẹn ni ìpìlẹ̀ nǹkan náà ni Olúwa bọ́ wò. Ìpìlẹ̀ nǹkan tí yẹn bá rí owó burúkú tí yẹn bá mú lọ sí hajj, Olúwa sọ fún ọ pé tó bá ti sọ pé labbaika, Ọlọ́run sọ pé la labbaika wala sa'daik. Bẹ́ẹ̀ náà ni bó ṣe ń kọ́ mọ́sálásí náà, Ọlọ́run ní ìní fún ládàá kankan, òní gba ládàá kọ́ mọ́sálásí kankan fún mi, torí pé kí ni ìpìlẹ̀ tó fi ṣe owó yẹn kò kí ń ṣe halal. Sórí eléyìí tó gbọdọ̀ yéèyàn ni mọ́sálásí yìí ṣe dandan, wọn ò bẹ̀ ọ́ pé dandan kọ́kọ́ mọ́sálásí, wọn ò bẹ̀ ọ́. Ẹni tọ́lọ́run bá ṣe àrísìkí fún, tó ṣe gbàláyè fún, tọ́lọ́run bá ní kórí mọ́sálásí kọ́, àbí wọn àrísìkí rẹ̀ ọ̀pọ̀ náà, ẹnu wọn ti ń rí lọ́nà halali rẹ̀ ló fi kọ́ mọ́sálásí rẹ̀. Irú àwọn èèyàn ni wọ́n ò ní ládàá lọ́dọ̀ Ọlọ́run, àwọn ò ní ládàá. Kéèyàn kó ìjọba jẹ kó ló ń kọ́ mọ́sálásí, kò lè ní ládàá kankan. Ó kówó ìlú jẹ, olóhùn ní mọ́sálásí, olóhùn kọ́ mọ́sálásí, olóhùn ṣàánú àwọn èèyàn, ó ń ṣe sàrà nù àwẹ̀, sàrà àrìndìn, ọpọlọ ó sọ Ọlọ́run dárin débi tí a bí. Sọ wọn ni kéèyàn ní ládàá kankan o, ìpínlẹ̀ owó gbọ́dọ̀ dáa, òun ni ó mú ládàá tó dá wá fún yàn. Wallahu a'lam.
Assalamu alaikum.
Oníbẹ̀rẹ̀ ní ẹ bá wa ṣe àlàyé náfìlà tasbih, ǹjẹ́ ànábì máa ń yàn án?
Ẹnẹ sọlá tasbih, náfìlà tasbih tí wọ́n máa ń yàn, so tí wọ́n máa ṣe subhanallah Alhamdulillah la ilaha illallah akbar, wọ́n tún wá tó bá tó rúkú, wọ́n tún ṣe iye kan, wọ́n ṣe 10, wọ́n ṣe 20, wọ́n ṣe. So náfìlà yẹn kò ní ẹ̀rí. Hadith tó mú wá hadith da'if ni, so kìí ṣe inú náfìlà tí èèyàn máa ń yàn. So àwọn tó lẹ́rìí tó jẹ́ hadith sahih wọn náà ní ká dún ní ká máa ṣe. So wallahu a'lam. Naam.
Assalamu alaikum, Ustaz.
Wa alaikum assalam.
Please be helping us to say the Quran verse when reciting the surah and the verse.
Ok, naam, jazakumullahu khairan, ọlọ́wọ́n ṣe nìyẹn lẹ́sàn rí. Naam.
Assalamu alaikum.
Wa alaikum assalam.
Ìbéèrè mi lọ báyìí, ẹ sọ wípé ìrun tàràwí ásámú ẹni 11 ni, ṣùgbọ́n àwọn kan kí ní 13. Ẹ jọ̀ọ́, ṣé ẹni tó kí ní 13 ṣé ó ní ìrun?
13 náà ó ṣe nǹkan kan, sọ náà bá mu. So látara pé kí ni tán bá sí náfìlà méjì tó wà lẹ́yìn ìṣá tán bá sí kún, so ó jẹ́ 13 papọ̀ náà ni. So wallahu a'lam. Naam.
Oníbèrè ní salamu alaikum.
Wa alaikum assalam.
Ìbéèrè yìí wá láti bí ìjẹta ni. Ó ní you talk about Tarawih prayer yesterday. That is, it is 11 raka and you may mention that Prophet Muhammad sallallahu alaihi wasallam used to observe four raka, then four raka and three raka as witri. But my question is that I thought witri prayer is one raka. If it is three raka, can you explain it in detail how to perform that three raka witri?
Naam, jazakumullahu khairan. Naam, òun ni pé bí anabi sallallahu alayhi wa sallam bí ṣe máa ń kí irun tarawih rẹ̀ àbí kíyàmù layli rẹ̀, àwọn ọ̀nà oríṣiríṣi ni máa ń gbà kí. Anabi lè ṣe ń gbà mí kó ṣe salatu layli mathna mathna, kó kí ní méjì kó sálámà, kó kí méjì kó sálámà, kó kí méjì. Tó bá kí méjì mẹ́rin yóò wá jókòó díẹ̀, yóò sànmi. Sùlẹ́yìn gbà yóò tún dìde, yóò tún kí méjì yóò sálámà, yóò tún kí méjì yóò sálámà, yóò wá kí mẹ́ta mẹ́ta, yóò fi ṣe wítìrì. Tọ̀ style kanu. Ọ̀nà mi tí anabi sọ̀rọ̀ sọ́lá tó máa ń gbà kí táwọn lè gbà kí, Aisha radiyallahu anha ó ní yọkọ̀ kí mẹ́rin mẹ́rin yẹn ó gùn gan, kò ní sálámà. Ìgbà tí mẹ́rin yẹn bá pé gbà yẹn ní wà sálámà yẹn ni pé kò ní jòkó níbi ẹlẹ́ẹ̀kejì, yóò ké àkọ́kọ́, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, kò ní jòkó. Ẹlẹ́ẹ̀kẹrin ní tó jòkó. Ṣùgbọ́n yẹn wà sálámà, yóò tún wá dìde, yóò tún kí àkọ́kọ́, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, yóò wá jòkó, yóò sálámà, yóò ẹsẹ̀ wá mú mẹ́ta wá sí i. So even riwaya mi tún gbé wá pé máa ń kí mẹ́jọ léra wọn gan, mẹ́jọ tí wọ́n kàn lọ bẹ́ẹ̀ náà sùúrù. So bá kí mẹ́jọ tó wà sálámà, yóò ẹsẹ̀ wá mú mẹ́ta wá. So mẹ́ta yẹn wá ní ọ̀nà méjì ni máa ń gbà kí. So ó lè kí kọ́kọ́ jòkó, kó kí méjì, kó jòkó, kó sálámà. So tó bá ti jòkó òun dandan ni kéèyàn sálámà. So ó sì lè má jòkó tó yẹ pé yóò kí àkọ́kọ́, yóò kí kejì, yóò kí kẹta, ìbílẹ̀ kẹta náà ti wá sálámà. So ọ̀nà méjì tí Ànábì máa ń gbà kí wítìrì rẹ̀ nù. So wítìrì wá ní èèyàn lè fi rákà kan kí ngbà míì. Òun lẹ́nu tó wá ṣe pé bóyá ìgbà tí ó ń kí wítìrì rẹ̀, tó ń kí kìyàmù layli rẹ̀, ó ti pẹ́ sí àsìkò àṣùbà náà ló jí, wọ́n sáré ń ṣe kìyàmù layli wọn ló kàn gbọ́ tán pèrún. Ànábì ní wa idha khashiya ahadukumul fajra falyutir bi rak'atin, kó fi rákà kan ṣe wítìrì. So yẹn kàn ṣe rákà kan pé sálámà. So wallahu a'lam. Naam.
Alaikum ya ustaz.
Wa alaikum assalam.
Ẹ jọ̀wọ́, ẹ bá mi ṣàlàyé nípa ìrun area unit tarawih tí àwọn ènìyàn ń kí ní ìsọ̀rísọ̀rí nínú Ramadan. Jazakumullahu khairan.
Nigeria unit.
Ìrun tarawih àwọn àṣẹ káàkiri káàkiri káàkiri.
Ok, ṣe rí àwọn mọ́sálásí, àwọn assemblies oríṣiríṣi táwọn èèyàn ń sọ di mọ́sálásí. Ṣe rí tó bá súnmọ́ mọ́sálásí, kódà bí ṣe nu Ramadan náà, bóyá àwọn ọ̀run àyílà táwọn kan wà lásẹ̀mblì kan, wọ́n ìsọ̀bẹ̀dẹ̀ mọ́sálásí kò dáa. Ìpa mọ́sálásí láhùn sí àyùn náà nírú yìí, wọ́n yẹn ń pa mọ́sálásí sófo nù. So kéèyàn kálukú gbogbo kí mọ́sálásí tá a bá pè ní mọ́sálásí kó kún papọ̀, òun náà lọ́ọ́ dáa. So kádàkùn àwọn oní ìmáàmù ọgbọ̀njọ́, so ẹ dákun, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Sùúrù nǹkan báyẹn kò ní ẹ̀rí. Ká wá sí mọ́sálásí kí mọ́sálásí ó kún papọ̀.
Torí pé kí ni la salata li jaril masjidi illa fil masjid. Anabi ẹni tó bá ń jẹ́ aládùúgbò mọ́sálásí, ẹni yẹn ò ní nírun àfi kó lọ sí mọ́sálásí gangan. Wọn ló sì tó bẹ̀ kó pé bí tó wà wọn ní mọ́sálásí, ibi tó ń pè lásẹ̀mblì òun ò lè pè mọ́sálásí. So àfi tó bá yẹ kó bá lè pè mọ́sálásí, kó sọ kó di mọ́sálásí ẹ̀hẹ́n. Àwọn tí wọ́n ti di mọ́sálásí ní wọ́n kọrí sí mọ́sálásí gangan. So wallahu a'lam. Naam.
Náà bákan náà, àwọn náfìlà òtò ní ẹlẹ́wọ̀n, kí ni ìdájọ́ wẹnu ṣẹ̀ríà?
Bédé àní náfìlà òru oníraka 8 sálámà 10. Bí ẹnìkan ó post kíní kan sórí Facebook, ọ̀rẹ́ mi kan wá fi hàn mí. Ńgbà tẹ́nìkan post àwọn náfìlà 8 ọ̀hún sí sórí tó post sórí Facebook, ẹnìkan náà wá dá lóhùn ìwé náfìlà òru òní rákà 100, kúlú aláwo kúlú aláwo 1000 lérí ìdúró kọ̀ọ̀kan. Wọ́n ní tó bá parí rẹ̀ kó wá ní ọ̀dẹ̀ èmi ọ̀dẹ̀ èmi ọ̀dẹ̀ èmi ọ̀dẹ̀, kó wá mẹ́kúrò rẹ bẹ́ẹ̀ náà kó sànù yẹn náà.
Oníbèrè ni ẹ dákun, sódà kí ọkọ àtìyàwó tí wọ́n sì wà ní àfẹ́sọ́nà kí wọ́n máa dúró sọ̀rọ̀ ní ọ̀sán àwẹ̀ tàbí àbí kò dáa, báyà wọ́n fọwọ́ kanra wọn àbí wọ́n fi ọwọ́ kan ara wọn? Jazakumullahu khairan.
Na ìtumọ̀ àfẹ́sọ́nà tí wọ́n ń sọ kò gbọ́dọ̀ jẹ́ boyfriend and girlfriend o, kì í ṣàlè. Tòun tó bá lóun ṣe boyfriend girlfriend ní àlè ni o, ń ṣe zina ni. So àfẹ́sọ́nà tí wọ́n ń sọ ni pé bóyá wọ́n ti lọ lé bàbá obìnrin yẹn, wọ́n ti wá yọ̀ǹda, àmọ́ kò tí ì kó dé ọ̀dọ̀ rẹ̀. Ntẹ́mi ọ̀rọ̀ sàn ní gbẹ́jà àfẹ́sọ́nà nù o. Ètò bá ṣẹlẹ̀, àmọ́ àfẹ́sọ́nà ẹ̀ boyfriend girlfriend àlè nìyí wọn o. Tọ̀ òun ni pé tó wáyé pé wọ́n ti di àfẹ́sọ́nà ara wọn tí òbí wọn ti yọ̀ǹda àmọ́ kò tí ì kó wálé, kò sí tó burú bí kí wọ́n jọ sọ̀rọ̀ ní ọ̀sán. Tó tán bá mọ̀ pé ìdá aminal fitna aw ìdá uminatil fitna, tí kò bá ti sí pé wọ́n wò pé wàhálà ò ní ṣẹlẹ̀, tó bá ti rí pé wàhálà ó ṣẹlẹ̀
Lábẹ́rẹ́ náà sólè wà lọlé
tó bá ti rí pé wàhálà ó ṣẹlẹ̀, kan rárá àfọ́ ìdí ara wọn. Kọ́dọ̀ ọkọ àtìyàwó ńlé, tó bá ti mọ̀ pé wàhálà ó ṣẹlẹ̀ tí ẹ̀mí ò ní fẹ́ gbé, kan ṣe kíni, kan ra jìnnà sí ara wọn títí tí ó fi di ẹ̀yìn lálẹ́ tán fi sínú tán. Alima Allahu annakum kuntum takhtanuna anfusakum fataba alaykum fal'anu bashiruhunna. So bó ṣe wà nù ayé al-Qur'an lẹ́yìn nínú Suratul Baqara. Naam. Naam, ṣìkìn ìbéèrè yẹn. So ìbéèrè tán béèrè, wọ́n ní kí ni túmọ̀ ẹni tó bá kàfàrà, wọ́n ní kí ni ìdájọ́ ẹni tó kàfàrà ọmọ ya rẹ̀ lẹ́yìn ìgbà tí ba'da takmili shuruti takfir, lẹ́yìn ìgbà tí àwọn májẹ̀mú ẹni tí wọ́n fi ń kàfàrà yẹn ti pé, wàntífà wàntífà kọ́ wàntífà ul mawani', bíbí kò sì sí nǹkan kan tí ó disturb pé èèyàn máa fi kí ìṣe kúfùrù yẹn kọ́ mọ́ rẹ̀ fún un. Yẹn ni pé pípé májẹ̀mú tí wọ́n fi lè ṣe takfiru yẹn. Kíní kan ni mo kó fẹ́ ká gbọ́ yínú manhaj salaf salih, ó ní pé takfir ẹni yẹn tó kọ kíní yìí mo tún fún níṣẹ́ ṣe sí i, àbí kẹ́ni yẹn kó gbìyànjú kó yẹ ká ríra wa. Takfiru kò sí lọ́wọ́ èmi àti irú ẹ̀ yìí sẹ́. Ìpronounce yẹn, ìannounce yẹn ní kèfèrí kò kí ń ṣe, kìí ṣe ẹrù èmi yìí. Iṣẹ́ àwọn ulama, àwọn àfà, àbáwọn qudot, àbáwọn tí wọ́n jẹ́ adájọ́, àbáwọn tó bá jẹ́ umara, àbáwọn tí wọ́n jẹ́ aláṣẹ nílùú, àwọn ni wọ́n ní ìdájọ́ pé lágbájá ó di kèfèrí, làkàṣègbè ó di kèfèrí, ó ti kú nínú Islam. Àwọn ni ó wà lọ́wọ́ wọn. Ní tí mo ń sọ yìí, èmi ò rí àfa súnà kan tó sọ tó takò àfẹn tó bá jẹ́ àfa takfir, ẹni tó bá jẹ́ takfir náà ni wọ́n sọ pé ní bọ́dì gbogbo tíra súnà tẹ́ bá ń kà tó bá ní ìdá wọ́n ní ìdá tawaffarat ash-shurut wa intafat al-mawani' wọ́n ní kuffira aw yukaffar Yukaffar, ẹ lè rí pé kàfírí o pé ń kèfèrí láéláé, ẹ lè rí mbẹ́. Wọ́n tó bá lè rí mú wá bá mi, tó bá ti mú wá bi'idhnillahi ta'ala, èmi náà ń change ọ̀rọ̀ yín sì máa sọ pé tọ́ anybody lè máa pè yẹn kèfèrí o. Àmọ́ atal an dídí sìn bá di sìn bá yìí o, gẹ́gẹ́ bí ustaz wa kan ó ní atal an títí sìn bá yìí, mi ò tí ì rí nǹkan tó sọ pé everybody ló lè máa pè yẹn kèfèrí. Ẹ lọ lè ka gbogbo tíra tí ń jẹ́ àwọn tíra àwọn sálàfù kẹlọ́ lè mú wa. Tẹ́ ẹ bá máa rí àwọn tó bá máa mú ẹ̀rí wọn, máa mú ẹ̀rí wá pátípátí ipe Umaru ní dání adribu hadha unuqa hadha almunafik. Ṣé o ma Umaru ni? O ma rúyàn tí Umaru ń ṣe? Ṣé Umaru fi èèyàn bíi tiẹ̀ ní Umaru? Àbí wọ́n tó ní anabi sallallahu alaihi wasallam òun náà pè ẹnìkan pé kèfèrí ni. Ṣé ìwọ wà lànàbí Ọlọ́run? So ìkàn fìlà káyìn yín ṣeré náà ni. Ṣé tó ń jẹ́rìí òun náà ni pé takfiru kò sí ní ọwọ́ èmi àti gbogbo irú wọ̀ wá yìí. Ọwọ́ àwọn kí náà wà? Ulama, kí n ṣe àwọn àfa kékèké. So bákan náà àwọn qudat, àbáwọn tó bá jẹ́ adájọ́ nílùú, àbáwọn umara, àbáwọn aláṣẹ nílùú, àbáwọn hukam, báwọn afáṣe máa ń sọ nìyẹn, bó ṣe wà nínú ẹ̀rí nìyẹn. So wallahu a'lam. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Mo challenge kan wá ń jò ní wípé Qaradawi pẹ̀lú gbogbo ìsọkúsọ rẹ̀ tó sọ, wọ́n bí Sheikh Mufti Ali Sheikh ipe kí ni ìdájọ́ ẹni yìí? Sheikh ní n tó sọ yẹn ó ní ihtimal, yẹn ni pé tó bá ṣe pé tí ń sọ pẹ̀lú Ọlọ́run tó a pé láti fi kan Ọlọ́run lábùkù ni, irú nǹkan yẹn ó lágbára fún un. Sọpẹ́rú ẹni yẹn tó lè sọ̀rọ̀ di kèfèrí ni wọ́n sọ pé ó di kèfèrí. Wọ́n tó bá ṣe pé tí ń sọ ọ̀tọ̀ ní tó fẹ́ sọ, ọ̀tọ̀ ní táwa ń bá gbọ́yé sí, so ó yẹ kó jìnnà sírú àwọn ìmọ̀ lóru àwọn òṣùlùbọ̀ ọ̀rọ̀ báwọn. Kò sí àwọn afáàsùn ní ìmọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ báwọn jáde lẹ́nu. So tí wọ́n mọ̀ pé ní yé Qaradawi ó di kèfèrí, tí wọ́n mọ̀ Sheikh Madkhali gan, àwọn gan Sheikh Rabi Madkhali, àwọn gan ṣe kí ni wọ́n ṣe rọ́dùn fún, ma kaffarahu. Sheikh Muqbil wọ́n ṣe rọ́dùn fún, lam yukaffirhu. Kọ́dà àwọn pè débi pé wọ́n pè pé ajá al-kalbul aawi Yusuf Muhammadu Yusuf al-Qaradawi, wọ́n bá ṣe sọ táìtù tíranù ẹ lè rí bí wọ́n ti pè kèfèrí nù rẹ̀. So ìdán kí wàá ní tiwa. So òun ni pé kí ṣùrùtù pé kí mọ̀ wá ní wọ́n pé àwọn kan tí wọ́n mọ ṣùrùtù wọ́n mọ̀ wá ní. So wallahu a'lam. Subhanaka Allahumma wa bihamdika nashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.